Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa yí ta ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Ẹ kíyèsí o, òwe là ń pọ̀rọ̀ yìí kó má bà lọ láronú. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o, òwe là ń pọ̀rọ̀ yìí kó má lọ láronú. Torí pójọ gàtẹ́, ó jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, ó jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Torí tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Torí tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Irú kí lèyí o? Èyí tí ní lójú ó jólè lọ o. Ìpátá lọmọ yìí o, ó wá ń bà ní lójú jẹ́ kiri òye. Àwí gbọ́ àbí àkọ́gbà ni o. Àwí gbọ́ àbí àkọ́gbà ni. Ó máa ń bà ní lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jólè lọ o. Irú kí lèyí o? Ọmọ yìí jọ̀wọ́ tọwọ́ ọmọ rẹ báṣọ o. Tòrọ ọmọ tá bá ń bá wí tó bá ń wá. Torí tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Torí tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Irú kí lèyí o? Èyí tí ní lójú ó jólè lọ o. Ìpátá lọmọ yìí o, ó wá ń bà ní lójú jẹ́ kiri òye. Àwí gbọ́ àbí àkọ́gbà ni o. Àwí gbọ́ àbí àkọ́gbà ni. Ó máa ń bà ní lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jólè lọ o. Irú kí lèyí o?
What's up? What's up? What's up, Kenny?
Ọkọ wa.
Wow.
Èmi náà wà o. Ṣáà ń pọ̀ ọjọ́ kan ẹ máa wá yọjú sí wa.
Don't worry, I'll call you personally, okay? Mm?
All right, ẹ ṣé, sí wàhálà.
Ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o.
Lady G àti ẹ̀.
Baby mi, baby mi, gbà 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 gbà. Adigodigo.
Owó mo wà jọ. Láwọn olú tí mo máa ń sọ fún yín yẹn nílé. So, babe.
Ẹ Di dín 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 dín.
Babe.
Ah! Ah! Ọmọ mi gbà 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 gbà. Ah! Mo ti kọ ẹ pa, ó mójú lọ sọ́jà náà. Eléyìí pé ó yá, turn around. Turn around, yípo ló ń jẹ́ lẹ́jọ́. Ọ̀rìn yípo. Ah! Ah! Ìgẹ́ ah! Ìgẹ́ ṣọ́tún pọ̀ mẹ́ẹ̀. Ah, full package eléyìí náà. Full package ó pọ̀ lójú, ó tún pọ̀ níbẹ̀ náà. Ah ah.
How you dey go now?
Nice to meet you, ma. Láwọn lórúkọ mi lóòótọ́ náà. But báwo la jẹ́ sí ẹ?
Big sis ní tí mo máa sọ fún ẹ̀yin náà. That my street sister, my
Orúkọ mi Mama G, one and only.
Godmother.
Yes, one pikin like 1 million children. Ọmọ kan tó ń pè ní people. Na go I dey go my own, na dey I dey dey my lane. You see me, I see you. You no see me, I no see you. O gbọ́dọ̀ máa rí mi, wọ́n lójú. Torí wà ìwọ lójú, o gbọ́dọ̀ rí mi. Èmi kò rí ẹ tán. Mo rí ẹ kanlẹ̀. Mo rí ẹ débẹ̀.
Mama G.
Ẹ́ àwọn ti hàn lára ẹ̀, wọ́n rí lára ẹ̀, ṣe bóun ni báyìí kan ló ṣe rí tẹ́lẹ̀, wọ́n ti mọ̀ pé ó kún síbẹ̀.
Ẹ gbàgbé
Ẹ́.
Hope you don't mind, ṣé mo lè host yín? First and first, máa ṣe ọmọ gidi. But mo wá fẹ́ béèrè ní pé ṣé mo máa lè host yín lọ́jọ́ kan?
Ó gbé nǹkan tí mo mọ̀ ọ́ jẹ dé, ó sì yẹn gangan, òun gangan bó ṣe wá ṣàlàyé fún ṣaṣọ́ mọ́ bóyá ń lọ. Èmi nìkan lórí bọ̀ á pọ̀ gan o, kò yí ẹ, á pọ̀ gan o, ẹrú púpọ̀, èmi nìkan lórí, ṣùgbọ́n mo yí ẹ disguise náà, mo láì kémi náà kí n máa ṣayé, kí n máa fẹ́ lánàá ó rí. Mo ń jẹ ice cream, mo need sugar, sugar ló ń jẹ́ kí n máa be happy.
Máa gba contact yín, so I'll do a follow up.
Wọ́n wà pé bẹ́ẹ̀ náà.
Okay, so let's just.
Ọkọ̀ nǹkan kí wọ́n tó wá host mi, o gbọ́dọ̀ jẹ́nu owó mi. Kémi tó jẹ́nu owó ẹ̀, ó ní wọ́n máa pìtàn kó ó yà láyé.
No.
Ọmọ méjì, ọmọ méjì, ta ló wà ń bẹ̀ nù yín?
Mọ́mì.
Wò ó, ta ló wò ya bàbá mi kan tẹ́lẹ̀ yìí.
Hello, Taiwo. Wà ó káàárọ̀, báwo náà tẹ̀? Ẹ Láolú, yeah, ó possible jẹ́ network, kò sí kò tó ṣe nọ́mbà ẹ̀ náà. Bẹ́ẹ̀ ó possible. Ẹ́ kí ló ṣe Kẹ́ni? Ok, sùúrù, ní sùúrù, ní sùúrù. Alright, máa pe Láolú tí náà tẹ bá lọ ní àtẹ̀jọ́ máa wá síbẹ̀ yẹn, wọ́n tí ò bá lọ má worry, mo ń bọ̀ bẹ́ẹ̀ nísinsìnyí. Ní sùúrù, ní sùúrù, mo ń bọ̀, mo ń bọ̀.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta o kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta o kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Doctor,
Bó bá dàgbà tán.
Ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Yes, ma'am.
Ṣé kidney lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́dàá mi, kí ni mo ṣe? Níbo ni mo ti fẹ́ rí kidney báyẹn? Ẹlẹ́dàá mi, má jẹ́ ìṣòfò ọmọ, má jẹ́ ìyàgbọ́n alẹ́ kidney.
Mi máa rí kidney. But that is the only solution tá a lè ṣe láti survive Kẹ́hìndé. Besides.
Only solution.
Yes, ma'am.
Kidney.
Bẹ́ẹ̀ni.
Kidney.
Doctor,
Tá a bá rí ẹni tó máa donate kidney ẹ̀ fún Kẹ́hìndé, ṣé Kẹ́hìndé máa survive?
Of course, ó máa survive ẹ̀.
Ṣé ẹni ò ní kú?
But fún àdá bá ti ṣe test, tí kidney ẹni tó fẹ́ fún wa yẹn tó bá ti wà okay, the both kidney, àwọn méjèèjì máa survive ẹ̀.
Ìyá Ìbejì, máa donate kidney mi fún Kẹ́hìndé.
Ọkọ mi, wàá donate fún kejì ẹ, wàá donate fún kejì ẹ.
See how beautiful you look.
Hello, hello. I missed you anyway.
I miss you so much too. So kí ló wá ṣe? You look dull. For real, I've been trying to cheer you up, but you're not coming up.
Mo lọ bẹ́ẹ̀ di ọ̀rẹ́ mi kan.
So boyfriend ẹ̀ wá fi mọ́tò ta lọ́rẹ as birthday gift.
Ṣé ó ra mọ́tò fún ló bá ẹnu jẹ́ ni, àbí ó kàn wó pé kọ́lọ̀ ń ṣe irú ẹ̀ náà fún ẹ?
Báwo ló ṣe máa bí mi nú? Èmi náà gbàdúrà kọ́lọ́run fún mi náà.
Òkè kọ́lọ̀ ń ṣe irú ẹ̀ fún ẹ. Ẹ yẹ ò lè. Ọwọ́ ẹ ló wà. Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọlọ́run ti ṣetán láti ṣe fún ẹ. Ìwọ ló ń lé Ọlọ́run sẹ́yìn. Mi sọ pé mo fẹ́ fẹ́ sílé. Wọ́n pè mí, mo gbẹ́kọ̀ọ́, èmi fẹ́ fẹ́ wo, mo fẹ́ fẹ́ níṣu lọ́kà. Ìwọ ló sọ fún mi pé ò tí ì ready.
Kí ló ń sọ? Ṣé ó nígbà tó sọ pé ó yá ni tí mo ní irọ́?
Okay. Are you sure you are ready now?
Okay. If you're ready, I'm ready.
Okay, tí n bá dé láti Abuja, I'll be coming to your house. How about that?
Kò sí wàhálà, kò sí wàhálà. Respecting you.
It's a pity I fell in love with someone like you. I thought my heart was safer with you. I thought I had the right person. I never knew you were this cold, heartless, disrespectful, ungrateful animal. You go around laying with anything under skirt. Now, read carefully. I promise you, the regrets will come, most definitely. You cheat.
Ah.
Laolu. Laolu. What's wrong now? Kí ló ṣe? What's wrong now? Kí ló ṣe? Talk now. Oh my God. Kí ló máa ṣe ẹ́ náà? Ẹ́ kí ni nǹkan tó ń ṣe ẹ́ náà? Ṣé ìwọ nìkan ni? Ájò wà lórí game yìí ni náà. Ẹ́ wàá máa claim champion, wọ́n ló mọ̀ jù, wọ́n ló mọ̀ jù, wọ́n ló gbọ́n jù. Ẹ́ ọmọ ìwọ nìkan, ìwọ nìkan, oríṣiríṣi ọmọ, oríṣiríṣi ọmọ ẹlẹ́bí tó ń gbé dúdú ló ń gbé pa ló ń gbé kó kí sú ẹni. Ìwé ẹ̀jẹ̀ wo ló wà lára ẹ̀ náà? Ẹ́ Adam and Eve gan wọn ṣe tó yìí tọ́lọ́run fi gbé wọn ṣe pé.
Àbí ìwọ máa ń rò bí apple náà jẹ kò yẹ ẹ bọ ìwọ wàá kàn máa yí bí sharing, wàá máa yí, wàá máa yí, kò kí sú ẹ ní. Ìwọ náà wo nǹkan tó kọ́ sí kí ni way out, kí ló fẹ́ ṣe?
Bọ̀bọ̀, ah, mi ò lè para mi náà, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Wọ́n kọ́ ọmọ ẹran mọ́ mi lọ́nà, ṣe pè mí bàrà o. At this point in time, there's nothing I can do about it. Ó lè ṣẹlẹ̀ sí anybody now, even you.
Oh, no, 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 I reject it.
Which one is you? Kí ẹ tá ló lè ṣẹlẹ̀ sí?
Ó lè ṣẹlẹ̀ pé ní ẹ̀ náà.
Báwo ló jẹ́ pé? But this can happen to anyone, trust me. And well,
Ó yà báwo ló fẹ́ pé òun yí padà nísìnyí?
I don't know. Man, we'll find a way around it. I don't know. Find a way around it, man.
Jẹ́ pípẹ́ tí nǹkan tọmọ yìí tó ẹ̀rù ń bá mi gan. Àwọn ọmọ yẹn wọ́n ya wèrè gan sí i. Àwọn tó ń lo kámátá, tó ń lo everything.
But make I drink. My head no dey work well again. Make I drink, abeg. Open this drink, make I drink.
Ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ.
Ṣé kìí ṣe gẹ́ẹ̀tì mo lóun àti ẹ̀ nílé ẹ̀ lọ́jọ́ sí lélẹ̀? Ọkùnrin ò ráyé wá o, ọkùnrin ò lè rọrùn wọ̀ láéláé. So what this I love you, I do this, I do that, so it's all pretense. Ah, Láolú, ẹlẹ́dàá mi máa dà fún ẹ bó ṣe ń lọ. Ẹlẹ́dàá mi máa dà fún ẹ, kò sí wàhálà.
Taiwo, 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 please. Ṣùgbọ́n má bínú, ẹ jọ̀ọ́ Taiwo. Mo fi ẹlẹ́dàá bàbá àti màmá ẹ bẹ̀. Mo fi gbogbo nǹkan tó ń dùn mọ́ ẹnu láyé yìí mo fi bẹ̀. Mo mọ̀ pé mo ti fault ẹ in all ramification.
Ìwọ.
But I'm just begging, please, give me another chance, jọ̀ọ́.
Ìwọ Láolú, you of all people. In fact, tí n bá rí ejò tí mo rí ẹ, n máa sá fún wọ instead of that ejò. Ìwọ mo sọ fún mi pé give you your sọkọjà.
Taiwo, Taiwo,
Be careful, be careful. Tó bá tẹ̀lé mi, máa sórí ẹsẹ̀ yẹn, máa kan dànù.
Just one more chance, please, please.
Ẹ̀dá
Taiwo, please.
Ah, kí ló ṣẹlẹ̀ gangan? Wá, kí ló ṣẹlẹ̀? Ah.
Jókòó. Ó sọ fún mi pé kí ló ṣẹlẹ̀ gangan.
Ojojú mi. You see my face, you can't chop my eye. Ojojú mi, ojojú ayé.
Sojú ayé di bọ́gà.
You don't know say you chop my eye. You don't know say you don't know say you chop my eye. You don't know say you chop my eye. This one wey you dey see na my eye. Ojú mi rè, ojú mi rè, ojú mi rè. Gbogbo àwọn ọmọ mi nígboro, ojú mi ni wọ́n. You chop them, you can't chop their eye. You don chop my eye be that. Ẹni tó bá wá jo ojú mi, kí ló máa ṣẹlẹ̀ sí i?
A máa báyé lọ ní ẹsẹ̀kẹsẹ̀.
Ẹ máa dáríjì mi.
You dey craze. Èmi á tẹ̀sẹ̀ tí ẹ̀mí ò.
Ládùúgbò mi, you no dey fear? You know wetin dey pain me? Me, I no get any problem say you be black o.
Oh, yeah?
If you be black, tell me say I be black. But tó bá jẹ́ dúdú ni ẹ́, tó wá lọ ń sọ fún mi pé funfun ni ẹ́, o ti ta tán nìyẹn.
Ẹ má fòdà pa aṣọ, ẹ jọ̀ọ́, ẹ má fòdà pa.
You know wetin pain me most?
Talk wey you dey talk, you dey mad.
You know wetin pain me most? Ládùúgbò mi, for my territory, lábà mi, e come dey buy cake for one opeke. Because I don shine 32 for you. I go come show you my other side. Tó bá ti ń ṣerú ẹ̀ tipẹ́, wo wọn ò bí ẹ̀dá kò tún ṣe mọ́.
Ẹ jọ̀ọ́, ẹ mi ò fẹ́ rí.
You know wetin?
You know as e dey go now. You know as e dey go. Shebi na this koko wey you get dey make you, because wọ́n sọ fún mi pé kókó ẹ̀ náà ó ní kókó now. Ọmọ kókó ni ẹ́.
Mi ní kókó.
Now you go show me the koko.
Mi ní kókó.
As you no show love, you must show koko.
No, I go show love, mi ò ní kókó.
You know wetin go happen? Ẹ̀yin ọmọ ayé, ẹ bọ́ tán, ẹ bọ́ tán, ẹ bọ́ tán, ẹ bọ́ tán.
Ẹ jẹ́ kí n wọlé.
Ó mọ nǹkan, wàá wá forúkún ẹ̀, wàá wọlé, wàá wọlé táwọn ìyá ẹ̀ kò yẹ. Lẹ́yìn tó bá ti bọ́ ẹ tán, wàá wọlé, ó yẹ ẹ bọ́ tán.
Ẹ̀dùn ẹ̀dùn.
Ó yá now.
Mo bọ̀. Mi ò lè ṣe ní tí mi mọ̀ ní ti ṣe.
O ti rí transfer tí mo ṣe sẹ́. It's okay. Ah, Táíwò, káàárọ̀.
Bọ́dà Jasper. Ẹ káàárọ̀ sir.
Báwo náà tẹ̀?
Ó fine, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Táíwò sẹ́nu bọ̀.
Ẹ wò, ẹ má bínú. Like seriously, from the depth of my heart, ẹ má bínú, ẹ má bínú. In fact, ẹ wò, tẹ bá mọ nǹkan tí Láolú ṣe fún mi, tẹ bá mọ nǹkan tó ṣe, ẹ máa mọ̀ pé he deserve more than that.
I understand. Okay, but ah, ó ti lọ too far jù náà, ó ti pọ̀ jù náà. Anything can happen.
Mo máa bẹ̀ yín náà ni. I'm sorry, okay? I'm sorry, very very sorry. Ẹ má bínú.
It's okay, it's okay. Báwo tí is?
Anyways, aunty, whatever it is tó ṣe láàrin, ẹ má bínú. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀, but ẹ má bínú. Whatever it is, ẹ má bínú. Just let it go.
Ẹ̀yin tí yín kò rọra fi bẹ̀ lẹ̀, ó yé màá ti rà Jasper, ṣé ti gbọ́?
Báwo rí tẹ̀? Báwo tí is?
Ẹ wo, rà Jasper fine.
Mọ́mì ńkọ́?
Gbogbo wọn wà lálàáfíà.
Ṣé wà okay?
Bẹ́ẹ̀, mo wà okay.
Ah.
Ẹ wo, mo ti lọ Bẹ́ẹ̀, mo ti lọ.
Ṣé ẹ fẹ́ máa lọ ni? Ah, kí ló ṣẹlẹ̀?
Kò sí. Ẹ ṣe yà, ẹ ṣe sá.
Ó ṣé gan. Take care.
Yeah.
Láolú. Láolú. Hmm?
Kí ni Láolú ṣe?
Ah, má worry, babe, kò lè yẹ. Má worry, wọlé.
So busy. It's like the welcome.
Humble. Oh.
Bàbá mi, ṣàlàáfíà ni?
Yes, sir.
Ẹ ǹlẹ́ o.
Yes, sir.
Mọ́mí, bẹ́ẹ̀ tí mo sọ fún yín lọ́jọ́ yẹn nìyẹn.
Ẹ má bínú bàbá mi.
Yes, sir. Yes, sir.
Ẹ jọ̀ọ́, kí ló kọ tí yín o?
Alex ni ma.
Alex.
Bẹ́ẹ̀ ni ma.
Gbé kó jókòó dẹ̀ ń wọ̀ ẹ jókòó jáde. Dẹ̀ ń wòran òde ṣé wọ́n lálejò, kí ló ṣe é? O fruit wà nínú fíríjì, watermelon wà bẹ́ẹ̀, tètè lọ.
Mọ́mí,
Ọkọ mi.
Ṣálálejò ńlẹ̀ ni. Mo gbọ́ voice Taiwo nsìn àti voice kan tó strange.
Òun àti ẹni tí ó ṣẹ̀ṣẹ̀ wá wá wọ́n jọ wọlé.
Ẹ jọ̀ọ́, láti bọ̀?
Ó ṣàní láti Àbújá àbí nǹkan.
Òkè o, kí ló tún porúkọ ilé yìí o?
Alex yìí, Alex, Alex, Alex.
Láti bọ̀, mọ́mí?
Àní láti Àbújá.
Mọ́mí, ah ah, Alex tó lóun bọ̀ láti Àbújá lẹ́nìí láti wá mọ̀ yín tí mo sọ fún yín, mọ́mí.
Irọ́ ni. Ṣé wọn lè pe méjì ní ẹgbàá mi kẹ́?
Mọ́mí, méjì wo? Mọ́mí, báwo lẹ ṣe máa ń sọ̀rọ̀ bí eléyìí? Méjì wo? Méjì wo? Ẹ wò mọ́mí, ṣé mo kó lórí burúkú, olórí burúkú lọmọ yẹn o. Ṣé
Irọ́ irọ́ irọ́, wá wá bí wo má pè lórí burúkú, má wá bí. Ah, ẹ gbà mí kẹ́ ẹ. Ṣé wọn kì í wá identical náà wá identical ní ẹ gbà mí kẹ́ ẹ? Àbí? Wo mi ò má ṣe nǹkan tí mi ò ní láìkí ń bẹ̀ yẹn.
Máa bọ̀, máa bọ̀, ìwọ ṣáà máa bọ̀ bẹ́yẹn, máa bọ̀, máa bọ̀. Mọ́mí, ẹ tún bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé kí tún ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló mú ẹ? Wáyà tó fi ń kígbe? Kí ló ṣẹlẹ̀?
Gbọ́nà. So ìwọ kọ́ ni wọ́n wá wá tó fi mú ọmọ yẹn wọlé, tó fi mú ọkùnrin yẹn wọlé? Ah, ẹ gbà mí kẹ́ ẹ. That's nonsense.
Mọ́mí.
Yes.
Ẹ kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí?
Kí ni ó ṣẹlẹ̀ rí? Ìwọ kọ́ ni ọmọ yẹn wá wá
Ó dẹ̀ mú wọnú lé lọ. Ẹ gbà mí kẹ́ ẹ, ṣé ara mi ni wọ́n ti jáde ṣá?
Mọ́mì, ṣebí wọn yáà ti fẹ́ ra sílé. Wọn ò tí ì fẹ́ rà. Ah, mọ́mì, ẹ wò, àárẹ̀ máa ti Kẹ́ni ló wà o.
Táíwò, wọ́n lọ fẹ́ donate kidney fún mi.
Tí n bá ṣe fún ẹ, ta ló tún fẹ́ ṣe? Ṣé kí n máa wọ̀ ẹ́ léèyàn kan wá kù ni?
Ah, Táíwò, ó ṣe gan. Mi ò mọ nǹkan tí mo lè fi san fún ẹ.
Don't need to thank me.
Lórí bẹ́ẹ̀dì tí mo wà yìí, mo fi ń promise ẹ pé nǹkan kíkan tó bá fẹ́ láyé yìí, in as much pé nǹkan tí mo lè ṣe ni. Mi ò mọ nǹkan ń ṣá. I will definitely do it for you.
Kò sí wàhálà. Ẹ ká ṣe ìtaníṣe ká kúrò níbí báyìí.
Táíwò, mo fẹ́ kó mọ̀ pé eléyìí ò ń ṣe pé ìlérí lásán ni o. But májẹ̀mú ni mò ń dá fún ẹ lénìí.
Kò sí wàhálà. I love you. I love you so much.
Kidney. Ha! Síbẹ̀síbẹ̀ kò dáa, kò dáa. Wá mọ̀ pé nǹkan tó dáa ló ṣe fún un, ṣùgbọ́n kí wàá ṣe pé kó wá fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó ní kó fi sán fún ẹ, kò dáa.
Irọ́, ìgbà tí mò ń fún ní kidney yẹn, ó easy fẹ́mi náà, ó easy fún mi àti fún.
Ṣé ìwọ ló ní kidney? Ṣé bọ́lọ̀ ló fún ẹ?
Náà èmi kọ́ mo ní, ara mi kọ́ ló wà.
Gbà tó wà lára ẹ ńkọ́? Ṣé ìwọ ló ní ni?
Èmi mo ní.
Nǹkan burúkú ni, nǹkan burúkú ni. Ah, irú nonsense wo nìyẹn? Tó bá jẹ́ nǹkan tí ẹ̀mọ̀ lómi fi máa ń léra wọn káàkiri nìyẹn, tó máa fìbọn léra wọn káàkiri at assassin. That's nonsense. Mi ò gbárù ẹ̀, pálapàla ni wọ́n pè é.
Mọ́mì, nǹkan tèmi fẹ́ nìyẹn. Kenny, Alex ni mo fẹ́ in return. Mọ́mì, èmi ò béèrè o. Kenny fúnra rẹ̀ òun ló ṣèlérí fún mi pé anything láyé yìí tèmi bá fẹ́, òun ló máa ṣe fún mi. So, and this is the time. Kó ṣe. Ìyá Ìbejì, má wò ó pé nọ́mbà ìmọ̀ àti Alex náà.
Mò ń gbọ́.
Ó dùn mí o, ó dùn mí, ó dùn mí ṣùgbọ́n
Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe pọ̀, mi ò láìpẹ́.
èmi àti Alex náà àti ìbára débi kankan. Ìlérí tèmi náà ṣe fún ni Ìyá Ìbejì.
Nítorí kí ni? Kò yẹ kó lè rí bẹ́ẹ̀. Ó ní mi ò gbà, pálapàla nínú nǹkan bẹ́ẹ̀ yẹn. Irú nonsense wo nìyẹn? Ó dẹ̀ tún sọ ẹ̀, ó tún dùn mọ́ ẹ lẹ́nu.
Kenny. Jọ, ṣé mo nǹkan tó máa ṣe fún mi? Hmm? No, this is my nose ring. So òun ni wàá máa lò from now henceforth so that Alex á lè máa rò pé wọ́n ní Táyé, èmi ní Kẹ́hìndé.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
So that is what I want. Thank you.
Mi ò gbà.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Pálapàla, pálapàla nìyẹn.
Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o.
Ó lè jẹ́ kojú tì mí lójú àwọn ọ̀rẹ́ mi, àwọn family mi.
Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò
Ah, I seriously, mo mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó.
Okay, there's something you don't understand.
má bà yí ta Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Ojúṣe mi ni mò ń ṣe. Ìyàtọ̀ wà nínú kéèyàn mẹ̀tọ́, kéèyàn mójúṣe, àti kéèyàn kàn máa ṣàǹfààní fún yàn.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Kò ṣe pé bóyá mo ṣàǹfààní fún ẹ, no, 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 mo ń ṣojúṣe mi ni.
Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ.
It's not a
Bó bá dàgbà tán,
privilege, it's a right. Right ẹ ní gbogbo nǹkan tí mò ń ṣe. Mo dẹ̀ ṣe ń ṣe mò ń rà àlùbáríkà mi. So ayọ̀ mi ti kún.
ẹ kíyèsí o, ẹ kíyèsí o.
But mo kàn gbàdúrà ní wípé ohun tó máa mú ayọ̀ mi pọ̀ sí k'Ọlọ́run ṣe fún wọn náà.
Òwe là ń pọ̀rọ̀ yé kó máa balẹ̀ láró. Ẹ kíyèsí o,
Ah, kí ló ṣe?
ẹ kíyèsí o.
Ṣàmì sí mi. Wàhálà ẹ̀ pọ̀.
Amen.
Wait, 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 wait. Ẹ lè dorí mi rú, ẹ lè darí mi rú àtọ̀.
Torí kó jọ gàtè, ó jọ gàtè, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
Okay, fine. Do, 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 do. Ah, okay, you may have the same face, the same body structure, the same everything, everything,
Àlójọ gàtè yé o, ó jọ gàtè, ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn.
the same smile. But wait, wait, wait. Ẹ ti mẹ́ta mi lórí lórí lóòótọ́.
Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o.
Ìwọ ni Kenny.
Èmi Táyé.
Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o.
Wait, wait. Ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ti fẹ́ dà mí lórí lóòótọ́. Wait, wait, okay.
I had an observation about the club ní last week.
Okay.
I have noticed now about the club, Taiwo is the loud type. She wants to be noticed. She wants to be seen. She's crazy. Sorry to use that word. Ó like jewelry gan. Kókó sọ́wọ́, kókó sọ́rùn, then nose ring. So Taiwo is the one with the nose ring, while Kenny is the modest one. Ìwọ ni ìyàwó ẹ̀, ìwọ ni ìyàwó ẹ̀.
Ó máa ń bani lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jó lè lọ o. Irú kí lèyí o? Eh. Ọmọ yìí jọ̀wọ́ tọwọ́ ọmọ rẹ báṣọ o. Tòrọ ọmọ tá bá ń bá wí tó bá ń warùn kì í.
Ọkọ mi, èjìrí ara ìṣòkùn, ẹ̀dùn wẹ́wẹ́ orí igi, òbẹ́kìṣì bẹ́kẹ́ṣẹ́, ó bẹ́ sílé alákìísà, ó salákìísà, ó sọdún nígbà aṣọ.
Àfàìmọ̀ kó má ṣe parun
Ìyéjì ìtẹ̀mú oríkì èjì rẹ láti Genesis dé Revelation, kí ló ṣẹlẹ̀ o?
Ọkọ mi, nǹkan kan ni mo fẹ́ láàrin ẹ̀yin méjèèjì, ṣe promise láti ṣe fún mi.
Anything for you, mom.
Táyé Kẹ́hìndé, mo fẹ́ kẹ́yin méjèèjì kẹ́ ẹ ṣera yín ní òṣùṣù ọwọ̀, kẹ́ ẹ wà ní ìṣọ̀kan, kẹ́nikẹ́ni má ráàrin yín. Tòótọ́ kò easy, ṣùgbọ́n àní yára wa jẹ, àní ṣọ́ra wa jẹ bíi búrẹ́dì. Ẹ̀yin méjì kẹ́ ẹ wà báyìí ní ìṣọ̀kan, ìyẹn ẹ̀kan o. Èkejì òun ni pé Kẹ́ni, ìgbà wo ló fẹ́ mọ́kọ tiẹ̀ wálé? Sórí nǹkan tó wù mí gangan ni pé kẹ́yin méjèèjì kẹ́ ẹ ṣe níjọ́ kan náà. Ṣùgbọ́n bó bá ṣe wọlọ́run ló ń Ṣọlá, ṣùgbọ́n kò gbọdọ̀ pé ńgbà wo ni.
Ẹ má worry, láìpẹ́ láì jìnnà, màá mọ́kọ wálé. Ọkọ alálùbáríkà ni màá dé mú wálé.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o.
Àmín.
Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o.
Actually, mo rí mọ́tò yẹn lánàá, bó mi mọ̀ pé mi mọ̀ ní.
O ṣáà like àbí?
Ẹ tún sọ pé ṣé mo like ẹ̀.
Àyànmọ́ àgbélébú tàbí kádàrá ní ká pè yìí. Ọba rán ní níṣẹ́.
See how beautiful you look.
Ilọmọ ẹlẹ́mọ̀, I missed you anyway.
I miss you so much too.
Yeah.
So kí ló wá ṣe? You look dull. For real, I've been trying to cheer you up, but you're not coming up.
Mo lọ bẹ́ẹ̀ di ọ̀rẹ́ mi kan.
So, boyfriend ẹ̀ wá fi mọ́tò ta lọ́rẹ as birthday gift mi.
Ṣé ó ra mọ́tò fún ló bá ẹnu jẹ́ ni àbí ó kàn wò pé kọ́lọ̀ ń ṣe rẹ̀ náà fún ẹ?
Báwo ló ṣe máa bí mi inú? Èmi náà gbàdúrà pé Ọlọ́run fún mi ní.
Òkè kọ́lọ̀ ń ṣe rẹ̀ fún ẹ. Ẹ yẹn ò lè. Ọwọ́ ẹ ló wà. Sórí, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ọlọ́run ti ṣetán láti ṣe fún ẹ. Ìwọ ló ń lé Ọlọ́run sẹ́yìn. Mi sọ pé mo fẹ́ fẹ́ sílé. Wọ́n pè mí mo gbẹ́kọ̀ọ́ èmi fẹ́ fẹ́ wo mo fẹ́ fẹ́ níṣu lọ́kà. Ìwọ ló sọ fún mi pé ò tí ì ready.
Kí ló ń sọ? Ṣé ó nígbà tó sọ pé ó yá ni tí mo ní irọ́?
Okay. Okay. Are you sure you are ready now?
Okay. If you're ready, I'm ready.
Okay, tí bá dé láti Abuja, I'll be coming to your house. How about that?
Kò sí wàhálà, kò sí wàhálà. Respect you.
Mo fàyè mi fún ẹ òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́ torí pé kò sẹ́ni.
Àwọn orí mọ́tò yẹn lánàá, mi mọ̀ pé mi mọ̀ ní nà.
Oh, so Taiwo ńkọ́?
Ó wà ní mọ́tò, ó ṣì ń wò lọ.
Ah, that's good. I love it too.
I love you so much.
Ah, Taiwo. Ṣé wọn náà like mọ́tò yẹn?
Like seriously, I really appreciate. Ibi tẹ́lẹ̀ tí mú owó yẹn kò ní tán bẹ́ẹ̀ lágbára Ọlọ́run.
So, kò tán síbẹ̀ o, I'm taking you guys out tonight. I'm gonna rock you people, flex you.
You don't mean it.
I mean.
Ah!
I really appreciate everything you've done for me.
More music at NigerChoice.com.
You don't need to thank me for anything. Nǹkan tí bá ṣe fún ẹ, mo ṣe fúnra mi. Okay? I love you so much.
Really?
Yeah, I do.
Táyé. Táyé. Kí ló ṣe ẹ́? Ìwọ̀n tó mélòó la fẹ́ sílẹ̀ o? Ọkùnrin tó bá ń ṣe bíi ti Alex, àdúrà ẹ̀ ti gbà ọ̀rọ̀ jù. Gbàdúrà tó tẹ̀lé kan pé kó rí èrè ní gbogbo nǹkan tó ń ṣe. Mi ò.
Àmín, àmín. So, Bọ́lá ń lọ láti yíya.
Yeah.
Now I'm taking you to the club.
Really?
Yeah, really.
Okay.
Ohun tó kàn mí fẹ́ ló ń lọ yìí o
Ó ṣe pé nǹkan ṣe mí báyìí.
tí kò sí sí ipá rárá tí mo lè sá sí.
Eré bí àwàdà ó mà ti gba ẹ̀tọ́ mi mọ́ mi lọ́wọ́.
Wá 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 o eh. Wá wá gbà mí Ọlọ́run, torí pé ó wúwo mélèé gbé, torí pé ó wúwo mélèé
I love you.
Èrè bíi ti báwo?
Ó tún ń díbọ́n. Ó fẹ́ sọ fún mi pé òun mọ èrè tí mò ń sọ. Èrè wo ló máa ń wà ń bẹ̀ tí ọkùnrin tó bá fẹ́ obìnrin sílé, tó dẹ̀ fẹ́ ní ṣùlọ́kà, tó dẹ̀ ń ṣojúṣe ẹ̀ gẹ́gẹ́ bí ọkọ? Kí ló yẹ kí ìyàwó yẹn fún gẹ́gẹ́ bí èrè? Ṣé kò ṣe pé mo bá nú ẹ jẹ́?
No, but Ọlọ́run ló ń ṣọmọ náà. Èmi kọ́. Ọlọ́run ló ń ṣọmọ. And meanwhile, kí tó máa lọ tí ó máa lọ 2 weeks, 3 weeks, ìgbà tó bá dẹ̀ dé wàá máa sọ pé ó rẹ̀, ó rẹ̀, ó rẹ̀. Ìwọ náà fault gan wẹ̀ náà.
Ok, nǹkan tó ń sọ ń sìn ni wípé mi ò ṣojúṣe mi dé áńgù yẹn tó àbí ó dẹ̀ tún sọ́kò mi lójú.
Yeah. Yes. Yes.
Ok, fún ètò wa sọ ẹ̀, màá dúró lé fún one week.
Mm.
And that one, and that one week, màá pe ọ̀rẹ́ mi Don kó bá mi ṣètò àwọn àgbo tó dáa.
Múlẹ̀.
Wàá gbà. Yá!
bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o, èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o.
Ṣó ti yá?
Èmi nìkan mo mọ̀ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀.
Ṣáyé mi ti bàjẹ́ báyìí. Àfìgbà tí mo gbé
Omijé lè sójú mi o.
oorun,
Ta ni
kí lè ṣóyún ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún Láolú.
n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé. Kò sẹ́ni tọrọ mi yé.
Ṣé mo lè bímọ mọ́ báyìí?
Yéyéyé. Mi dọ̀wọ́ rẹ̀.
Dókítà dẹ̀ ti ní 50-50.
Ayé
Yé!
mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi.
Láolú bayé mi jẹ́.
Ó dọ̀wọ́ rẹ̀ kàbíyèsí.
Kí ni nǹkan tó fẹ́ kí n ṣe fún ẹ gan? Torí ọ̀rẹ́ ò yé mi, Táyé. Kẹ́ni, ó ṣàmọ̀ pé mi ò lè rọ́mọ bímọ.
Ṣé mi lọ́lọ́run ni tó ń ṣọmọ àbí èmi ni dókítà?
Wo, mo mọ̀, mo gbà, ṣùgbọ́n ìwọ lọ́lọ́run máa lò.
Bí ti báwo?
Ṣùgbọ́n tó bá jẹ́ èmi lọ́lọ́run fẹ́ lò fún ẹ o, mo ṣe tán.
Láàárín èmi àti ẹ̀, ó mọ̀ pé mi ò lè bọ́mọ bímọ. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kó bá mi ṣe ni pé kó máa bá mi ṣojúṣe mi lọ́dọ̀ ọkọ mi Alex.
Ọ̀ Táyé, Ọlọ́run má jẹ́. Tó bá tiẹ̀ máa ṣe é ṣe gan, ọmọ owó la fẹ́ gbègbà.
Tó bá pé ọ̀nà tó máa gbà ṣe é ṣe ni, ìwọ fi yẹn lẹ̀ fún mi. Ah ah. Ó mọ̀ pé Alex, ó mọ̀ pé a jọ ní the same body structure, the same body good odor, but the only thing tó fi ń differentiate èmi àti ẹ ní nose ring. So the only thing tí mo fẹ́ kó ṣe fún mi ni pé anytime tó bá ń lọ sí ọ̀dọ̀ Alex, jọ̀ọ́ nítorí Ọlọ́run, yọ nose ring yẹn kúrò. Tó bá ti yọ nose ring yẹn kúrò sí, picture mi nìyẹn, kò lè differentiate wa mọ́. Jọ̀ọ́, jọ̀ọ́ Kenny, jọ̀ọ́.
But babe, mi understand nǹkan tó ń try láti sọ.
Okay, let me put it this way. Kò pẹ́ tí mi àti ẹ fẹ́ra wa sílẹ̀. We need our own privacy. Like, newly wed, ó yẹ ká we should be able to make love in the kitchen, in the bathroom, in the living room. But your sister is here with us. Ó ti ń pẹ́ jù, ó ti ń pẹ́ jù now. A ní láti ní time pẹ̀lú ara wa. Because as far as I'm concerned, she is a third party here.
Má bínú, má bínú. Mo bí ọ̀rọ̀ ìbejì yìí ṣe máa ń rí, like tó bá ti fẹ́ nìkan, partially ẹni yẹn ti ń fẹ́ the second person.
Máa fún mi ní gbogbo yẹn. But mi ò tiẹ̀ rí kọ́kùnrin ọ̀kan wá bíbá ẹ̀ rí. What is the problem?
I think that is our own nature. Mo mọ̀ pé tí time bá tó, ó máa lọ. Okay.
But I need some private time with my wife. For real. Okay, òun wà nù yàrá nsìn. Ká ní pé kò sí bí nsìn. We should be making love here. Yes now.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Kẹ́ni wàá dẹ̀ tiẹ̀ gbé kọ́ lẹ̀. Kí yàrá máa pè látàwọn kò má gbé kọ́. They call it mobile phone. Ó lè jẹ́ máa bàgẹ́ ló wà báyìí. Ọlọ́run àjàrí láburú o. Ah.
Àbúrò bíi ti báwo?
Wọ́n ti ń pe Kẹ́ni látàárọ̀ kò gbé kọ́ lẹ̀.
Èyí ṣe hospital ló lóun lọ sí i. Ẹ já lọ bẹ́ẹ̀.
Ah, ó ti ń pè, ó ti ń pè. Hello Kenny, kí ló ń ṣe ẹ́ náà? Mo dé ń pè láti kún ògbé kọ́ lẹ̀.
Bíbí, owó má bínú. Káàmì yẹn ló tún develop fault.
Lẹ́tù kò lọ sí kò lọ sí check up, ó dẹ̀ dùn ó gbé kọ́.
Ẹ má bínú, but mo ti pe Saheed sí i, Saheed ló ń bọ̀. And then mo kàn manage ara mi àti park ẹ̀ níbì kan. Like, don't worry, I'll be fine. I'm sorry.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ah, ó tẹ̀ da, Saheed ti dé.
Àǹtí Kenny, ẹ má bínú mà, mo ń ṣe àwọn sẹ́ẹ̀kan lọ́wọ́ ní workshop ọ̀dọ̀ mi ni. Ẹ kí ló tún ṣe mútọ̀ yín?
Rárá Saheed látẹ̀kàn.
Ẹ má bínú.
Anyways, the same fault tó máa ń develop náà ló tún ti develop.
Again? Mi tẹ wá fi tí mo fi fóònù mi sí, jẹ́ kí n ah mo ti screen ló tún ti yọ yé again.
Ṣe bẹ́yìn náà lẹ ṣe ń gbà yẹn.
Ẹ rà mí ni o, ogun fọ́.
Ọ̀rọ̀ yìí kó máa lọ láronú.
So you are 2 months gone.
Yes.
Ah! Ìwọ náà ọba ọmọ ṣe o. Ọba tí kò ń fi àwọn tiẹ̀ sílẹ̀. Ọba tó ń gbẹ́rù ẹni tẹ́rù kì í wọ̀nyàn. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. So about the why tí mò ń ṣe bẹ́ẹ̀ ni pé inú mi dùn. Ayọ̀ mi kún o. But ìbànújẹ́ máa ń bá mi gbà kọ̀ọ̀kan. Má kàn wo ni wípé ah, ìjọ́ wo lọmọ yìí tó fẹ́ lóyún? Ìjọ́ wo ló tún fẹ́ bímọ? But thank God it has happened. But dúró náà, lórí tó sọ fún kejì ẹ nígbà tó wà lọ́sípítù.
Bí mo ṣe máa sọ fún un bọ́, ṣe mọ àwọn àgbàlagbà náà ló sọ pé tíṣu ẹni bá ń ta pé wọ́n máa fi ọwọ́ bọ̀ sọ. Ẹ já fi sílẹ̀ ọtí.
Ọmọ ọgbọ́n ni ẹ, bọ̀ wá pọ̀, ṣòro oyún ẹ. Ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin tó bá ti ń bí ọmọ ẹ, ah, wàá dàgbòrò. Ṣọ́ra àwọn fámìlì ẹ̀ wọ́n máa mọ̀ wípé ó ní ọkọ kan, ọkọ alálùbáríkà.
Kí ló dé? Ayé tó kọ́ wa tẹ́lẹ̀ ṣé ò bímọ ni?
Mi ò bímọ rí. Èyí tí màá kọ́kọ́ bí láyé mi lélẹ̀. Tètè kíákíá kí oṣù 9 pé kò bímọ mi fún mi.
Ẹni sùúrù, ẹ jẹ́ kó mọ jáde ní.
Ó máa jáde.
Kò tó rẹ̀ kó wá jáde. I love you so much.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o. Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí, bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o. Èmi nìkan mo mọ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀. Àyànmọ́ àgbélébú tàbí kádàrá ní ká pè yìí. Ọba rán ni níṣẹ́, odò ọba á kún, iṣẹ́ ọba ò ṣe é kọ̀, odò ọba ò ṣe é
Kí lè ṣóyún ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ fún Láolú.
Ọkàn mi gbọgbẹ́, omijé lè sójú mi o. Ta ni n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé, kò sẹ́ni tọrọ mi yé. Yéyéyé. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi.
Ẹ ṣúọ̀ pé picture tẹ send sí wa yẹn, ẹni tó wà ń bẹ̀ gangan nìyẹn, kó má jẹ́ pé ẹ gbé síra wọn.
Yeah, exactly. Tó wà níbẹ̀.
Àpáàtì ilé ẹ̀, ṣó tún níbòmí tó máa ń jẹ́ sí?
Yeah, ó ní bómi tó máa jẹ́ sí, but mo máa send gbogbo details yẹn bá kúrò níbẹ̀.
Cash la need. Iṣẹ́ ti done.
Ah, mo ní details yẹn now, so máa send ẹ̀. And ẹ̀ẹ́dẹ̀ jọ̀ọ́, nítorí Ọlọ́run, clean job ni mo fẹ́. I don't want any traces. Ẹ jọ̀ọ́.
Jẹ́ kó dùn. Iṣẹ́ ti done.
No problem. All right.
Bí kò bá ṣe wọ́ ọmọ ọlọ́ṣẹ́yìndé ẹni, torí pé wọ́n nìkan ló mọ bí bàtà lọ́jọ́ tí ń gbé ta mi lẹ́sẹ̀. Bá mi bòrò ìtura sí i. Ọmọ o, ọmọ o, inú ẹ̀kú tí kò lè láṣẹ ìdè ẹni. Ọ̀rọ̀ yìí ṣò mí lọ́wọ́, ó ṣò mí lọ́wọ́ gidi gan ni. Ìwọ Ọlọ́run nìkan ló lè tù mí nínú. Ta ni wọ́n rò tèmi fún? Yeah. Bíwájú bẹ́yìn lọ́lọ́kọ̀ yìí gbé mi rè mẹ́mọ́ o. Mo fàyè mi. Òòṣà òkè má fi fún ẹ. Mo fàyè mi fún ẹ, òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́. Omijé lè sójú mi o. Ta ni n ó fọ̀rọ̀ mi lọ? Kò sẹ́ni tọrọ mi yé, kò sẹ́ni tọrọ mi yé. Yéyéyé. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ayé mi dọ̀wọ́ rẹ̀. Ó dọ̀wọ́ rẹ̀ bàbá mi. Ó dọ̀wọ́ rẹ̀ kábíyèsí. Má jẹ́ káyé mi bàjẹ́. Àhà ayé mi dọ̀wọ́ rẹ̀ o. Torí bó ti lọ yìí ìwọ ló yẹ o. Mo fàyè mi fún ẹ bàbá. Mo fàyè mi fún ẹ òòṣà òkè. Jọ̀wọ́ má jẹ́ káyé mi bàjẹ́.
Sir, after our investigation lórí ọ̀rọ̀ ikú Láolú, we found out pé Jasper has nothing strong nípa ọ̀rọ̀ Láolú, because after the investigation wa, there's nothing strong about this case, sir.
And sir, lórí ọ̀rọ̀ àwọn ọmọọṣẹ́ Lady G, ìwádìí ṣe ń lọ lórí ẹ̀ lọ́wọ́.
Láolú tẹ́lẹ̀ ń wò yẹn o, best friend mi ni, aláàánú mi dẹ̀ ni o. Ó jẹ́ ọmọ kan tó ti help mi dára ikú ẹ̀ ó yín surprise mi. Bí ó bó ṣe ṣẹlẹ̀ kò yé mi ṣá, ọ̀nà kan tí má jẹ́ pé èmi tí ẹni kú máa kàn báyìí.
Arákùnrin, mo sì máa fẹ́ sílẹ̀ o, bọ̀ ẹ̀yin ẹ̀dá padà síbẹ̀ náà.
All right, sir.
Move.
Yes, sir.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má ba lọ láronú. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má lọ láronú. Torí pójọ gàtẹ́, òjò gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, òjò gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Torí tó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Torí tó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Irú kí lèyí o? Èyí tí ní lójú ó jólè lọ o. Ìpátá lọmọ yìí o, ó wá ń bà ní lójú jẹ́ kiri òye. Àwí gbọ́ àbí àkọ́gbà ni o. Àwí gbọ́ àbí àkọ́gbà ni. Ó máa ń bá ní lójú jẹ́ kiri o. Àló máa ń tini lójú jólè lọ o. Irú kí lèyí o? Ọmọ yìí jọ̀wọ́
Kẹ́ni bọ́ ni ọmọ mi kọ́. Wọ́n wà lọ. Ó gba lórí ìdù. Torí tọkọ wa, you understand.
Kó má ṣe parun yé o. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán, a máa béèrè ẹbọ. Àní kékeré ló ti yẹ ká pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, a máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, a máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàa bàyè táwọn rò jẹ́ o. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o, kóhun ta ò kó má bàyè tá ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ o. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o. Òwe là ń pọ̀rọ̀ yìí kó má bàa lọ láró mọ́. Ẹ kíyèsí o, ẹ kíyèsí o, ẹ kíyèsí o.
Ẹ̀yin ti lọ change aṣọ.
Òwe là ń pọ̀rọ̀ yìí kó má lọ láró.
Ẹ ti lọ change aṣọ. Ẹ ṣe bí ẹni tí ò dá mi máa bí. Ọ́físà, ẹni tó rán wa nìyẹn.
Ẹni wà ta ni? Mi mọ rí à.
Jọ
Mi mọ sórí mi rí ni à.
ẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, òjò gàtẹ́ ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Torí tó bá dàgbà tán.
Ìwọ kọ́ nìyà ń bá sọ̀rọ̀ ni. Táíwò, Táíwò, ìwọ ló ń form level fún ìyá ẹ̀. Ó ń form level fún ìyá gbogbo wọn. O ò pọ́tọ̀ láyé ẹ̀. O ò kọjá ò bá wí o, bó ṣe wà ń ta náà ló ṣe wà ń bí báyìí. This one na my territory, this one na my kingdom, and na me dey rule. Tó bá sọ pé orí ẹ̀ ò fẹ́ pé, tó fẹ́ sọ pé ó fẹ́ máa yí lórí ẹ̀, ó fẹ́ máa ṣe bí kíní, máa jẹ́ kó yí ẹ̀. Ṣé o mọ̀ pé ìrànù tó ṣe títí ń ta náà ó wà lára nǹkan tó sún mi débi tí mo wà báyìí? You dey form level for me. Okay na orí ẹ̀ máa pé, orí ẹ̀ tí ò pé yóò máa pé. Mo ní kí ló gbé ẹ débi òun wò ló lè orí ẹ̀ á pé.
Ẹjọ́ orí burúkú tẹ̀ máa rò káàkiri náà nìyẹn.
Ló sọ̀rọ̀.
Ẹyin gbogbo ọmọ kọjá kọlá ṣẹ́ jáde, wọ́n á jòkó ń fatẹ́gùn. Ìwọ sì wà bí òun sunkún. Orí ẹkún ló ṣì wà. Wẹ́ máa sún lọ ná, ọjọ́ pé ò ní pẹ́ ná, ó ti súnmọ́lé already. Ìwọ ṣàjòkó bí ọba, ò ní ṣiṣẹ́, ò ní ṣe ní tiwa kò máa control nínú ẹ̀wọ̀n.
Ọba náà ni mi, control room lèmi, èmi gangan lẹ́ńjìn room. Àwọn ẹrú kú nìyẹn, ọ̀tọ̀ náà láàyè tiwọn. Àwọn ọmọ ẹrú ló ń ṣiṣẹ́ lọ, wọ́n ń ṣiṣẹ́ lọ fẹ́mi ni, wọ́n ń ṣiṣẹ́ ńta náà nìyẹn. Jẹ́ kó máa ṣiṣẹ́ lọ. Ẹ ra àgbà bẹ́ẹ̀. Máa gbàgbé pé òbírí láyé o, ó yí sọ́dọ̀ tèmi lẹ́ni lèmi fi ń wọṣọ yìí o, ni wọ́n fi ń wọ kakí tó fi rò pé ọ̀tọ̀ láyé tiẹ̀. Ó sì ń yí bọ̀ wá sọ́dọ̀ ẹ̀, ìwọ náà sì máa wọṣọ yìí jọ́ kan o.
Ah, dá padà, orí mi kọ, ẹlẹ́dàá mi kọ, èmi nínú ẹ̀wọ̀n, èmi ọlọ́mọ yẹ kémi onírú ẹ o. Ìwọ bó ṣe fẹ́ bá kú nìyẹn, mọ́ ṣe mọ́ ṣayé ẹ lọ.
Orí ẹ̀kọ́, orí ẹ̀kọ́ láti ṣoríire. Ó lọ béèrè àwọn èèyàn jàǹkànjàǹkàn, aṣọ yìí ló kọ́kọ́ wọ̀ tó bá máa dèèyàn wà kọ́kọ́ ó yẹ.
Ó ti rò ó pin síbi nìyẹn o. Máa wọ́ lọ, máa wọ́ lọ.
Ọ̀dẹ̀.
Ẹ̀jẹ̀ mi gbọ́dọ̀ padà wá kí n máa yín.
Ọwọ́ tọwọ́ ọmọ rẹ báṣọ o. Tòrọ ọmọ tá a bá ń bá wí tó bá ń warùn kì í. Àfàìmọ̀ kó má ṣe parun yé o.
Kenny.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Tó bá dàgbà tán, á máa béèrè ẹbọ.
Kenny, kí ló tún ṣe náà? Why you crying?
Àní kékeré ló ti yẹ ká pẹ̀ka ìrókò.
Talk to me, kí ló ṣe ẹ́?
Bó bá dàgbà tán o, á máa béèrè ẹbọ.
Táwọn sọ̀rọ̀ pa yìí, my twin sister.
Yeah, I know how this feels because bí ẹ̀jẹ̀ mi lòun náà rí. But má fi ronú para ẹ̀ náà. I'm still gonna press more buttons. Máa tún pe lọ́ọ̀yà mi bí ó nìkan mìta lè ṣe lórí ẹ̀. Ọlọ́run máa kó wa yọ náà.
Kí la fẹ́ ṣe? Ẹ̀sùn apànìyàn náà fi kú báyìí. Mama, you've tried your best. You've tried.
Maybe my best is not enough. See, Kenny, it's okay. She will be fine. I believe in God and I believe in miracle. Ọlọ́run á ṣe ìyanu. Ó yá, dìde, jẹ́ ká wọlé. Dìde, dìde, dìde.
Táíwò, Táíwò, sori pé mo ti ní kán yọwọ́ lára ẹ̀, mo ní kán má lù ẹ̀ mọ́. Ìsìn jẹ́ kémi àti ẹ sọ̀rọ̀, ká sọ̀rọ̀ bá ṣe máa ń sọ̀rọ̀ tẹ́lẹ̀. Wetin happen? Wetin dey sup? Kí ló dé tó lè sọ̀rọ̀ sókè? Kí ló ṣẹlẹ̀? Why you dey deny your person?
Èmi kọ́ ni Táíwò.
You wan come dey form saint for here? Àtijọ́ ṣe níta dẹjọ́ máa ṣe lọ́nbí báyìí náà ni àjọ lẹ̀pọ̀ ni. Ó kàn jẹ́ pé senior ẹ̀ ni mo jẹ́ ń ta, senior ẹ̀ náà mo tún jẹ́ ń bí báyìí. Júbà fún senior ẹ̀ kí n sọ fún ẹ bó ṣe ń lọ, kádẹ́jọ́ máa ró lọ.
Èmi kọ́ ni Táíwò. Kẹ́ni lórúkọ mi.
You no be Taiwo. Kẹ́hìndé ni ẹ. Aha! Ah! Taiwo no fit dey cry like this now. The Taiwo me wey me I know lójú nọ́mbà ẹ̀ àtúnṣe máa àwùjọ ọ̀nà máa ṣáná ni. Taiwo no fit dey do like jellyfish like this. Me sef dey reason am say wetin dey sup. Wait, ṣé ìwọ ló send the 100K that time wey I wan?
Mo ṣe sọ parí mọ́.
Aha! The whole thing don dey make sense to me now. E dey make sense. Eh, e dey make sense. Ah, but you na innocent now. You no be ọmọ líle now. Wetin go dey sup? Wetin carry you come here?
Táíwò ni.
Taiwo. Wetin Taiwo do?
Táíwò ló fi mí débi.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán á máa béèrè ẹbọ.
Yeah.
Ẹ kíyèsára,
Mama Kẹ́hìndé. Kẹ́hìndé wo?
Ẹ jọ̀ọ́ sá, èmi ni mọ́mì ọmọ ìbejì tó wà lọ́dọ̀ yín tó ṣàṣemáṣe.
Oh, ẹ kásán. But ẹ jọ̀ọ́, by the way, báwo lẹ ṣe get nọ́mbà mi?
Ẹ má bínú, public figure ni, obìnrin dẹ̀ ni mí. Màá mọ bí mo ṣe máa gẹ̀ẹ́tì ẹ̀. Àwọn abiyamọ tòótọ́, àwọn náà ni wọ́n fún mi.
Then what do you think I can do for you? Tẹ́ fi ń pè nọ́mbà mi.
Ẹ jọ̀ọ́ sá, mi mọ̀ tẹ́lẹ̀ bá mi ṣe sí. Ẹ jẹ́ ẹ̀rí ṣòfò ọmọ, ẹ jọ̀ọ́, kò sí tẹ́lẹ̀ ṣe.
Hello madam, ẹ gbọ́, ẹ gbọ́. Nọ́mbà mi kọ́ ló yẹ kẹ́ ẹ pè. You should have called the chief judge for the state. Àwọn iná lè sọ anything tó bá jẹ mọ́ ọ̀rọ̀ ẹni tó ti wà ní prison tó dẹ̀ ti dájú ẹ̀ tó dẹ̀ ní pé ká lọ execute ẹ̀. Execution lókùn tẹ́mi ń dúró dè, any of the dates tó ń wà wájú ló dẹ̀ lè lò. So hello, hello madam, kò sí nǹkan kan tẹ́ lè ṣe fẹ́mi o. I am the director of prisons and responsibility ni kí n rí i pé wọ́n execute ọmọ yẹn láti ọ̀tún nǹkan ti wà nù tó ti wà nù ọ̀dọ̀ ọmọ yẹn. Náà sọ pé akàndàkẹ́ ni á dẹ̀ máa sọkún, and that is admittance of guilt. Admittance of guilt ó mì pé conscience ń dáhùn náà láàmú pé tó ń ṣe ò dáa, and ẹ tó bá pààyàn wọn á pa ni, that's just it.
Irọ́, kò ṣe bẹ́ẹ̀, mo mọ̀ pé ọ̀sán gọ́ọ̀mẹ̀ntì ni.
Madam, máa pa fóònù. Ẹkún tẹ̀sán yóò nítumọ̀ sí mi o. Bí èèyàn sunkún dọ̀tún la kò nítumọ̀ sí mi o. Kenny, you has to be executed anytime from now.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka
Call the commissioner, call the commissioner for justice or call the judge, the chief judge for the state. What is my own problem?
Bó bá dàgbà tán á máa.
Ẹlẹ́dàá mi o.
Á máa.
Ọlọ́run máa jẹ́ ìṣòfò ọmọ láyé mi.
Ẹ kíyèsára Kóhun ta ò kó má bàa bàyè jẹ́ o.
Ọlọ́run ṣàánú. Ọmọ mi o.
Ẹ kíyèsára o.
Wọ́n jẹ́ ìṣòfò ọmọ.
Mo ní.
Ah! Taiwo! Taiwo. Taiwo! Taiwo! You know say I don talk am before say bí mo ṣe débí báyìí, ó lọ́wọ́ Taiwo nù. She can't do the same to you. Ah. Taiwo ti ń jojú ayé ti pẹ́. Ẹ̀dìyẹ Taiwo ń jẹ́ fún ara wọn. You know wetin? Àsìkò ẹkú kọ́ leléyìí o. Kò yẹ, e don happen, e don happen. Anything tó bá ti happen, wàá gba káàpù ni. Tó bá ti bá ara ẹ̀, ó ti bá ọmọ ó yẹ ojú náà ló wà ní. Tó bá dé lọ ń ṣe bí jellyfish. A kò máa tẹ ẹ mọ́lẹ̀ yamayama ni. I dey here but I still dey there. I dey outside. I know everything wey dey sup outside and I dey control. Wo bí ọmọ ìyá mi má lọ fọ́. I go control them. Àwọn eruku wa àwọn ń ṣiṣẹ́ fẹ́ mi. Wọ́n ń ṣiṣẹ́ fún mi bíbá náà lọ́ ń ṣiṣẹ́ fún mi sáà. I go control them. We go treat Taiwo fuck up.
Ah, Lady G. Taiwo kẹ̀. Ah, Taiwo. Sí. Hello, mama. Kí ló happen? Ah! So, ẹ ní pé ló wà níbi tẹ́ wà yẹn pẹ̀lú yín báyìí. Ẹ wo Lady G, ẹ má worry ara yín. Ṣé ní gbogbo nǹkan tẹ́ sọ pátápátá bẹ́ẹ̀ ṣe fẹ́ ká ṣe bẹ́ẹ̀ la ṣe fún yín. A máa make it done. Èèyàn tó bá ṣe nǹkan tí ẹnìkan ò kí ń ṣe, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò kí ń rí. Èèyàn ibi ni Táíwò adé gbọ́dọ̀ fi hàn pé wọn kì í ṣe bẹ́ẹ̀. Ẹ má worry màmá, a máa get it done. All right ma. Èèyàn máa burú o.
Lady G, ẹ má worry, bẹ́ẹ̀ ṣe fẹ́ ká ṣe yẹn náà la ṣe máa ṣe. Consider it done. All right ma. No problem ma.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó mọ̀ o. Èmi nìkan ni mo mọ̀ bó ti ń ṣe mí.
Àwọn ló ń kan géètì bẹ́yẹn.
Bó ti ń ṣe mí o, kò sẹ́ni tó yé o. Èmi nìkan mo mọ̀ bí bàtà ń gbé ta mí lẹ́sẹ̀.
T-Money. T-Money, my baby. How are you?
I serious. Ẹ̀yin ẹ náà bọ̀ bí
Àánú mi ṣe.
Ẹ lọ jàre láti jọ yìí.
Kò dáa o, kò dáa, kò fi mí lẹ̀ bẹ́yẹn.
Ní ká pè yìí,
Kò dáa, kò make sense.
Ṣé ìwọ béèrè wa?
Ó sú mi o.
ọba rán ní níṣẹ́,
Ṣé o béèrè wá?
Ṣe bẹ́ẹ̀ mọ̀ pé mo ti.
odò ọba
Mo ti step up àbí wọ́n ti máa rí.
Ẹ nà ìyàwó
Àwa yìí wà ní street, ó ti yé mi.
ṣe kàn, odò ọba ò
Aláyé wa,
Wo
ṣe
ṣé àwọn dáàdi wà nílé?
anyway, èyí tá à ń sọ dùn.
rọ́ọ̀lù.
Ṣé o mọ̀ pé àwa ti bring ara wa down láti wá kí ẹ?
Kàn mí gbọgbẹ́,
Má expect Lady G o. Ìwọ ló máa mú ọkọ ẹ lẹ máa lọ kí wọ́n lé.
Mo ti gbọ́, mo ti gbọ́. Normal normal, mo mọ̀ pé mo ti ṣiṣẹ́ gbogbo oníṣẹ́, but ẹ wò, ọmọ mo jẹ́ sí yín, so ẹ dárí jì.
I trust ẹ, mo bóyá mo ti wà lórí.
Ẹ
Ṣé àwọn dáàdi wà nílé ṣá?
wọ́n wà lé, wọ́n wà lé.
Àbó ni entertain wa ni.
Ẹ já lọ.
kò sẹ́ni tọrọ mi yé,
My baby, baby, mo miss ẹ jù tí
Mi lè parọ́.
kò sẹ́ni tọrọ mi yé.
wọ́n tẹ̀ sí lè wá máa miss ẹ gbàgbé.
Mo mí sí yín jù jọ ẹ kúrò.
Yéyéyé. Ayé
Ẹ gbàgbé.
mi dọ̀wọ́ rẹ̀, ayé
Ẹ káàbọ̀, welcome to my house.
Ah! Yeah.
Mr. Alex, listen and listen very good.
Ma? Okay.
We are not here for you.
Ah.
Sórí àwa tó ń wò yìí, ọ̀rẹ́ ẹ̀ la jẹ́.
Ah. Ẹgbẹ́ tí ìyàwó.
Tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, do not say anything tí máa fi kúrò níbí báyìí.
Yes, ma.
And you, Taiwo, now, wo ojú mi, kò sọ reason tí Kẹ́hìndé fi wà lẹ́wọ̀n fún mi.
Ah! Yeah!
Kẹ́hìndé lélẹ̀, Kẹ́hìndé sọ̀rọ̀ náà.
Like now.
No.
Ó yẹ sọ̀rọ̀ bá fọ́ orí ẹ̀ tó bá sọ̀rọ̀ sí.
Èmi ni mo fà á. I'm not Kẹ́hìndé, I'm Taiwo. I'm Taiwo.
Ah.
Taiwo, your ex-boyfriend, Láolú, ta ló pa?
Ah!
Yeah, first person tó kọ́kọ́ fẹ́ fẹ́ before him.
Èmi ló ń pa.
Ah. Gbé mo gbé mo gbé mo gbé mo.
And for the last time, ọmọ owó ẹ̀ tó ń claim pé wọ́n ló ní ọ. Ta ló bí ọmọ owó ẹ̀?
Jọ, ta ló fi ọmọ yẹn?
Kẹ́hìndé ló bí mọ́. Kẹ́hìndé ló lọ mọ́.
Now, Mr. Alex.
Yes.
Now, o ti rí wípé wrong person ló ń bá gbélé. And we've done our part. Tó bá gbà mí ní wọn, tó bá sọ pé kí n bẹ́ẹ̀ waste ẹ̀, kò take me anything. Tó bá dẹ̀ tún mú ẹ nídàkejì, kò fà á lọ́lọ́pàá lọ́wọ́. But tí o bá tètè yára, sórí ọmọbìnrin, ó máa pa Kẹ́hìndé ìyàwó ẹ̀, láti ìyá ọmọ ẹ̀, ó máa pa síbi tó wà ẹ̀.
Yeah.
Great movement.
Mo gbé.
Ah. Táíwò.
Ale, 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 ale.
Ó ṣe tán.
Ale, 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 ale.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Ẹ kíyè sára o, ẹ kíyè sára o.
Yes, what can I do for you? Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣá lè rí particular yín, sir?
I am in a hurry. Mo lọ bí kan tó wà very very important. I am an official.
No matter how, sir, ẹ̀tọ́ wa ni láti rí particular.
Okay. But you have to do quick because I am in a hurry. That's my particulars.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò.
Please, ẹ tètè wo. Ó sì di I have another 8 months kó tó expire. Please. Are you okay?
Ẹ kíyèsí o.
Thank you, thank you, thank you.
Sorry, sir. Driver license.
Ẹ kíyèsí o.
My driver's license? I don't know. I don't know. I said mo lọ defend the life in your corner. The issue is between life and death. Maybe you don't know I am the director of prisons for this state.
No matter who you are, sir, I need láti ṣiṣẹ́.
All right, all right. Can you see this? This is my uniform. And tí mo lọ ṣe yìí, tí n bá pẹ́ jù, ẹ̀mí nǹkan ni mo lọ gbàlà. Do you understand? And it is an instruction from above.
Okay, ẹ bá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ah, okay, all right, all right, sir. Hello.
Ojú ọ̀gá tí ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré o. Ẹ pẹ̀ka ìrókò ní kékeré.
Akíndúró.
Time up. Dágbére fáwọn yòókù.
Time up. Tó ti yá náà nìyẹn.
Ó ti yá nìyẹn. Ó yá, dágbére, dágbére.
Ní sùúrù, ìwọ ò ní human feelings ni? Ṣé kò lè dọ̀la ni?
Àṣewọ̀ níjọba ni.
Já lọ jáde.
Fi sílẹ̀, abẹ́fẹ́ ọjọ́ lọ ni. Já lọ, já lọ, já lọ. Ẹkún ò lè ṣèfẹ́ lọ́wọ́ òní o. Já lọ, já lọ, já lọ, já lọ, let's go.
Ẹ pick a call. Ẹ pick a call yìí, for God's sake. Ah! Ọlọ́mọ yẹ kí wọ́n pa ọmọ yẹn pa ya ẹ́. Oh God. Hello? Hello? Network kò dá lọ́dọ̀ yín bẹ̀ yẹn ni. Èmi ò gbọ́ tẹ́ ń sọ o. Yes, this is your director. Ẹ má pa ọmọ yẹn. Hello? Hello? Ha! Nígbà tí o tẹ́ àbíjáde gbogbo rọ̀ yóò ẹnu fún ẹ ìdíje lọ fún síbẹ̀ yẹn. Ah! Wọ́n gbọ́dọ̀ pa ọmọ yìí. Oh God. Tó bá ní yóò. Ah.
Hello? Hello? Now, ẹ tí àgbọ̀gbọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn ni. I said ẹ má execute ọmọ yẹn. Ẹ wọ́n ti di rightful offender. You have. Ah! Ah. Alá ni mo ń láṣà. Ọlọ́pàá dá mi dúró. So possible, sir. Well, iṣẹ́ tí wọ́n ni wọ́n ń ṣe. Hello, sir. Yes, sir. Yeah. Kẹ́hìndé bẹ́ẹ̀ ni, sir. No, it's to be executed today, sir. In fact, it's already on the way to Bulletin House. Sir? Wow! Wọ́n ti rí the rightful criminal. Oh, already, because you have signed everything. Èmi ti ní kọ́ lọ execute ẹ̀ láàárọ̀ yìí, sir. But they are on their way. I should do everything possible láti rí pé wọ́n execute ẹ̀. All right, sir. Thank you, sir. I will act immediately, sir. Ah! Ọ̀rọ̀ rẹ o.
Kẹ́hìndé, ọmọ ọlọ́pẹ́ ni ẹ, ó yẹ kí wọ́n máa bí happy ni. Kò yí ẹ, ipò wo kú fún èèyàn míì, pé wo kú kí ìdájọ́ tó dé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti kú sípò àìṣẹ̀, kò yí ẹ. I don tell you say I go finish the work. I don finish the work. Everything don pure. Lady G talk am say e go be, e don be. Wọ́n ti gbé Táíwò. Àwọn ọlọ́pàá ti mú Táíwò.
Kẹ́hìndé Akíndúró. Yes, ma'am. Time up. Dágbére fáwọn yòókù ẹ̀.
Time up. Ṣó ti yá náà nìyẹn?
Ó ti yá nìyẹn. Ó yá, dágbére, dágbére.
Ní sùúrù, ìwọ ò ní human feelings ni. Ṣé kò lè dọ̀la ni?
Àṣewọ̀ níjọba ni. Já lọ jáde. Fi sílẹ̀ abẹ́fẹ́ ọjọ́ lọ ni. Já lọ, já lọ, já lọ. Ẹkún ò lè ṣe ìfẹ́ lọ́wọ́ òní o. Já lọ, já lọ, já lọ, já lọ. Let's go. Má gbé mi ṣubú o.
Kẹ́hìndé, fọkàn ẹ balẹ̀. Kò yẹ ibi tẹ́mi parí iṣẹ́ yẹn dé. Ó dá mi lójú pé wọn ò ní pa ẹ́. Ṣùgbọ́n Táíwò ń tiẹ̀.
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò. Bó bá dàgbà tán, á máa béèrè ẹbọ. Bó bá dàgbà
Yes, what can I do for you? Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Yeah.
Ẹ jọ̀ọ́, ṣá lè rí particular yín, sir?
I am in a hurry. Mo lọ bí kan tó wà very very important. I am an official.
No matter how, sir, ẹ̀tọ́ wa ni láti rí.
Okay. But you have to do quick because I am in a hurry. That's my particulars.
Kó má bàa yí ta ń rò jẹ́ o. Mo ní kékeré ló yẹ ká
Please, ẹ tètè wo kó ó di ó sì di I have another 8 months kó tó expire. Please. Are you okay?
dàgbà tán, á máa
Yeah.
Thank you, thank you, thank you.
Sorry, sir. Driver license.
My driver's license?
Yes.
I don't know. I don't know. I said mo ń lọ defend the life èèyàn kan ni. The issue is between life and death. Maybe you don't know I am the director of prisons for this state.
Yeah. No matter who you are, sir, I need láti ṣiṣẹ́ wa.
All right, all right. Can you see this? This is my uniform. And tí mo lọ ṣe yìí, tí n bá pẹ́ jù, ẹ̀mí nǹkan ni mo lọ gbàlà. Do you understand? And it is an instruction from above.
Ẹ bá ti sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ah, ok, all right, all right, sir.
Ojú ọ̀gá tí ó fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Àlójọ gàtẹ́ yé o, ojú ọ̀gá tí ó ti fẹsẹ̀ méjèèjì kọ́ra wọn o. Ẹ̀pẹ̀ka ìrókò ní kékeré o.
Hello?
Ẹ̀pẹ̀ka ìrókò ní kékeré o.
Hello? No, ẹ ṣe àgbọ̀gbọ̀ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀ yẹn ni. I said ẹ máa execute ọmọ yẹn. Ẹ wọ́n ti di rightful offender. You have. Ah! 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 Oh God. Ọlọ́run jẹ́ ká gba kónkónkó. Ah! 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 Pẹ̀lú bí mo ṣe sáré tó, mo beat àwọn ọlọ́pàá, mo beat go hold up. Ah! Oh! Ah! For the first time níjọ́ mo ti wà nù káríà yìí gẹ́gẹ́ bí ọ̀gá wọ́dà. Ah! Ṣẹ́jú ọmọ ò ní sí lórí mi báyìí. Mo dẹ̀ pé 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 I call, mo pé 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 ẹlẹ́gbọ́n tí mò ń sọ. Oh, few minutes ago lẹ execute ẹ.
Ó ti fò ojú ọdẹ dá. Yeah.
Ìwọ Ọlọ́run, ṣé mo mọ̀ pọ́mọ ìfẹ́ bà tèmi jẹ́ ni? Kí ló dé Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ah! Táyé, ṣé orí bí tó bá ìgbésí ayé ẹ̀ dé Táyé? Tó bá jẹ́ pé kì í ṣe pé ìbejì ni mo bí ẹ̀, máa sọ pé wọ́n change ẹ lọ́sípítù ni, torí kò yé mi ibi tó ti rírú ẹ̀jẹ̀ ìkà tó ń ṣe kò yé mi rárá. Ah! Ẹni tá a bá wí tó bá wà ọ̀rùn kì ó ṣetán láti parun. Ó gbàdúrà pé ò ní parun o, torí pé tá a bá perí ajá, máa perí ìkòkò tá a fi ṣe ni.
Mọ́mì, mọ́mì, ẹ yẹ ká tiẹ̀ dúpẹ́ fọlọ́run pa àti mú Táyé tó jẹ́ ọ̀daràn yẹn gangan. Ìfún mọ́mì, àárọ̀ yìí ìlọ́jọ́ pé láti lọ yẹgi fún Kọ́hìndé àárọ̀ yìí ni, bọ́ mo ti pe DP pé kí wọ́n lọ stop wọn láti má yẹgi fún wọn. Mọ́mì, àkọlé tó bẹ́ẹ̀ yẹn, mo ti pè wọ́n, máa stop wọn. Ẹ jókòó.
Ẹni ṣòfò ọmọ o.
Mọ́mà, ẹ jókòó, ẹ calm down. Kò ní sí problem, kò ní sí problem. Ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀, ẹ fọkànbalẹ̀.
Ẹ jẹ́ kí báyìí.
Ok, ẹ ní sùúrù mọ́. Ẹni tí mo pè náà ló ń pè mí padà.
Kí wọ́n wí o? Kí ni wọ́n sọ? Kí ni wọ́n wí o?
Ok.
Ẹ gbà mí.
Yes.
Yé! Kí ni wọ́n wí?
Mọ́mí, calm down.
Máa ka. Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Kí ló wí? Yé! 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 Ọmọ mi!
Ẹyẹ ti fò, ó ti fò lọ, ojú ọdẹ dá. Ẹ̀pá òbòrò mọ́. Igi ti dá. Ẹyẹ ti fò, ó ti fò, ojú ọdẹ dá. Yeah. Orí mi má jẹ́ jẹ̀bi o. Ìyà ìmọ̀dí kò ní.